Ẹ̀kọ́ gbóná jìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà ẹ máa yọ mu. Ẹ wò ó, ilẹ̀ Nàìjíríà yìí ti gbogbo wa ní o. Fún ìdí èyí, kò gbọ́dọ̀ bàjẹ́. Kò sí ìdí méjì kankan, torí pé kò síbòmíràn tá a lè lọ ní o. Ṣùgbọ́n àwọn kan ń bẹ lórílẹ̀‐èdè yìí, ìdí kó bàjẹ́ fúnlẹ̀ Nàìjíríà làwọn wà ń tiwọn o. Gbogbo wa pátápátá la sì mọ̀ wọ́n, ṣùgbọ́n ohun tá ò jẹ ni òjá gbọ̀n. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀ nínú fọ́nrán tuntun yìí, a fẹ́ mú àwọn kókó tó ṣe pàtàkì, àwọn ìdí tí ò ṣeé takò tí ìjọba Muhammadu Buhari fi jẹ́ ìjọba jẹgúdújẹrá ni o. Ẹ wò ó, gbogbo ohun tá ó sọ nínú fọ́nrán yìí kì í ṣe àròsọ rárá o. A ṣèwádìí ẹ̀ dáadáa ni, a sì di èyí tí í ṣe òtítọ́ ọbẹ̀ mú ṣinṣin, torí pé ìwé mímọ́ tàwọn ọmọlẹ́yìn Jésù ní ẹ wádìí ohun gbogbo dájú, kẹ́ ẹ sì di èyí tí í ṣòtítọ́ ọbẹ̀ mú. Ẹ wò ó, mo sọ nínú fọ́nrán kan láìpẹ́ yìí wípé ìjọba ilẹ̀ Amẹ́ríkà, pàápàá jùlọ ìjọba Barack Obama náà kópa pàtàkì nínú kó bàjẹ́ ilẹ̀ Nàìjíríà. Wọ́n sì tún tẹ̀síwájú nínú ẹ̀ títí dọjọ́ tòní. Ẹ má gbàgbé wípé ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Amẹ́ríkà fi òǹtẹ̀lú mímú òpin dé bá ìwà ìbàjẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò ìpolongo ìbò Muhammadu Buhari lọ́dún 2015. Akọ̀wé ìjọba fún ilẹ̀ Amẹ́ríkà lákòókò náà, ìyún John Kerry náà gbóríyìn fún Buhari níbi ìpàdé ọrọ̀ ajé tó wáyé ní Davos lórílẹ̀‐èdè Switzerland. Ìgbà tó di oṣù kẹwàá ọdún 2016, United Kingdom náà darapọ̀ mọ́ ilẹ̀ Amẹ́ríkà. Àwọn náà gbóríyìn fún Buhari, wọ́n sì ṣe ìpinnu láti ràn án lọ́wọ́ láti jagun ọ̀hún dójú àmì, torí nígbà náà ojoojúmọ́ nìwà àbàjẹ́ ń gbòòrò sí nílẹ̀ Nàìjíríà. Ẹ wò ó, pẹ̀lú àtìlẹ́yìn ilẹ̀ Amẹ́ríkà àtàwọn orílẹ̀-èdè lágbàáyé, Buhari bẹ̀rẹ̀ sí ní fi páńpẹ́ òfin gbé àwọn ọmọ ẹgbẹ́ alátakò, àwọn tó kópa nínú ètò ìṣèjọba Goodluck Jonathan. Púpọ̀ wọn ni Buhari pàṣẹ fún àjọ tó ń gbógun ti lúlu owó aráàlú ní pọ́npọ́, ìyún àjọ EFCC, wípé kí wọ́n gbé wọn. Gbogbo àwọn tí EFCC gbé nígbà náà láti inú ẹgbẹ́ alátakò, ìyún PDP, gbogbo wọn ni wọ́n fojú winá òfin. Ṣùgbọ́n yóò ya gbogbo ènìyàn lẹ́nu wípé ẹni tá a ní kó mú olè, ìgárá ọlọ́ṣà gan lòún fúnra ẹ̀. Oríṣiríṣi ìwà àbàjẹ́ la jẹ́ ẹ̀ símọ́ ọ̀gá àjọ EFCC nígbà náà lórí. Àwọn òbítíbitì owó tó gbà lọ́wọ́ àwọn olè tí wọ́n ń kó owó lẹ̀ wá, àwọn owó ọ̀hún gan lòún náà tún jí kó. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀, àbó rí wípé ó lágbára. Ajá tá a ní kó mú olè kó lè mìíràn ó má bàa jà, àwọn ohun tó gbà lọ́wọ́ olè lòún gan fi ń lánu o. Ẹ wò ó, ọ̀gá àjọ EFCC ọ̀hún ni Ibrahim Lamorde. Ìgbà táṣìírí ẹ̀ tú ni wọ́n bá kéde ìyọni nípò ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀gá àgbà àjọ EFCC. Ọjọ́ 9 oṣù kọkànlá lọ́jọ́ ọ̀hún, wọ́n sì fi Ibrahim Mustapha Magu rọ́pò ẹ̀. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀, ẹ̀sùn tí wọ́n fi kan Ibrahim Lamorde tó yọ nípò gẹ́gẹ́ bí ọ̀gá àgbà àjọ EFCC, ìyún ẹ̀sùn ìwà ìbàjẹ́, ẹ̀sùn ọ̀hún kan náà ni Ibrahim Mustapha Magu náà ṣe. Ìgbà tí ààrẹ Buhari ó fi parí ètò ìṣèjọba ẹ̀, Magu náà di yíyọ dànù bí ẹni yọ jìgá o. La ìlà ìlà la o. Ìjọba ààrẹ Buhari bẹ̀rẹ̀ dáadáa lórí ìjà gbígbógun ti ìwà bàjẹ́. Gbogbo ọmọ ilẹ̀ Nàìjíríà nílẹ̀ yìí àti lókè òkun nínú wọn ń dùn sí ìgbésẹ̀ yìí. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà díẹ̀, ìjà yìí bẹ̀rẹ̀ sí ní rọlẹ̀ o. Ó sì wá hàn gbangba gbàgbà wípé àwọn ọmọ ẹgbẹ́ olóṣèlú alátakò, ìyún PDP nìkan ni páńpẹ́ òfin ìjọba Buhari ń gbé. Gbogbo ẹni tó bá ti wà nínú ẹgbẹ́ APC, ọwọ́jà páńpẹ́ òfin òdọ́dọ̀ tiwọn. Kódà ẹni tí àjọ EFCC bá mú nínú ẹgbẹ́ PDP tó bá ti gbà láti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC, wọ́n da ẹjọ́ ẹ̀ nù ní. Ìdáríjì ó sì wà fúnrú ẹni bẹ́ẹ̀. Ẹ wo, àjọ EFCC lanu wọn sílẹ̀ dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ pẹ̀lú ìyàlẹ́nu ni nígbà tí ìjọba Buhari fòpin sí ìgbẹ́jọ́ ìwà àbàjẹ́ gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Gombe, ìyún Danjuma Goje. Ẹ̀sùn tí wọ́n fi kàn nígbà náà ni wípé ó kó owó tó tó bílíọ̀nù 25 náírà jẹ, ìyún ₦25 billion. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀, gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe àti bí ìwé ìròyìn Premium Times ṣe fi léde, ìjọba Buhari fòpin sí ìgbẹ́jọ́ Danjuma Goje. Àjọ EFCC sì gbẹ́nu dákẹ́ lórí ọ̀rọ̀ ọ̀hún nígbà tí Danjuma Goje gbà láti má díje fún ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin, tó sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ahmad Lawan láti di ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Ẹ wò ó, nínú ìwádìí wa mìíràn, mínísítà fún ètò ìdájọ́ nílẹ̀ Nàìjíríà nígbà kan rí, agbẹjọ́rò Abubakar Malami, ó fòpin sí ẹjọ́ ẹ̀sùn ìwà jẹgúdújẹrá tí wọ́n fi kan òṣìṣẹ́ ológun kan tórúkọ ẹ̀ ń jẹ́ Nicholas Asinde. Ẹ wò ó, Nicholas Asinde jẹ́ olùrànlọ́wọ́ tẹ́lẹ̀ fún Dasuki tó jẹ́ olùdámọ̀ràn lórí ètò ààbò fúnlẹ̀ Nàìjíríà lábẹ́ ètò ìṣèjọba Goodluck Jonathan.
Owó tó ṣiṣẹ́ ológun ọ̀hún kó jẹ ní bílíọ̀nù 1 àti 800 mílíọ̀nù náírà, èyún ₦1.8 billion. Àjọ EFCC sì fòpin sí ẹjọ́ ọ̀hún. Ẹ mọ́ gbàgbé wípé ẹjọ́ Dasuki ní Buhari fi ṣe olórí ìpolongo ìbò sípò ààrẹ. Ẹjọ́ ọ̀hún sì nìyí, a ò mọbi tó dé dúró lọ́jọ́ tòní o. Ẹ wò ó, bílíọ̀nù 2 dọ́là, ìyún $2 billion tíjọba Jonathan fẹ́ fi ra àwọn nǹkan ìjà láti kojú ikọ̀ agbésùmọ̀mí Boko Haram, eléyìí tíjọba Buhari fi léde nígbà náà. Ikọ̀ tó ṣàwárí ẹ̀ sọ nígbà náà wípé owó tó lé ní bílíọ̀nù 2 dọ́là, ìyún $2.8 billion ni wọ́n fi ṣọwọ́ sí iléeṣẹ́ olùdámọ̀ràn fún ilẹ̀ Nàìjíríà lórí ètò ààbò, ṣùgbọ́n wọn ò lo owó ọ̀hún fún nǹkan tí wọ́n ní kí wọ́n lò fún. Ẹ wò ó, ìwádìí bí wọ́n ṣe ná owó ọ̀hún ló fa ìfipáńpẹ́ òfin mú Sambo Dasuki nígbà náà, bẹ́ẹ̀ ò bá gbàgbé, olùdámọ̀ràn tẹ́lẹ̀ rí lórí ètò ààbò. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀, àwọn bàbá wa ní bàbá fa egbùrù, egbùrù náà máa fa gbó. Ló mú kí Sambo Dasuki ó dárúkọ àwọn ènìyàn kànrìnkànrìn nínú òṣèlú tí wọ́n jọ ṣàpápín owó ọ̀hún. Ẹ wò ó, láàrin ọdún 8 ìṣèjọba ààrẹ Buhari, àjọ EFCC kùnà láti fi orúkọ ọ̀daràn tó bá jẹ́ ènìyàn ńlá léde, pàápàá jùlọ tí ẹni náà bá jẹ́ olóṣèlú. Fún àpẹẹrẹ, àwọn gómìnà tẹ́lẹ̀ rí, àwọn mínísítà tẹ́lẹ̀ rí, gbogbo ẹjọ́ wọn ló sì wà nílé ẹjọ́ o. Wọ́n gbẹ́sẹ̀ lé àwọn mìíràn láì nídìí kan pàtó. Àwọn gómìnà tẹ́lẹ̀ rí tó ń jẹ́jọ́ lọ́wọ́ lórí ẹ̀sùn ìkówójẹ, púpọ̀ wọn ló ti di aṣòfin nílé aṣòfin wa.
In order to enable all of us to enjoy our holidays, a token has been sent to our various accounts.
Kò ì tán síbẹ̀ o. Gbogbo ìgbà tí Buhari bá ń dọdẹ àwọn tó bá Jonathan ṣiṣẹ́, àwọn tó ṣiṣẹ́ lábẹ́ tiẹ̀ náà ò mọ̀, gbogbo wọn ló lẹ́bọ̀ lẹ́rù wọn o. Fún àpẹẹrẹ, lọ́dún 2016, wọ́n fi ẹ̀rí ìdánilójú hàn ààrẹ Buhari wípé olórí òṣìṣẹ́ rẹ̀, ìyún olóògbé Abba Kyari, gba owó ìbọ̀bẹ́ tó tó 500 mílíọ̀nù náírà, ìyún ₦500 million, lọ́wọ́ ọ̀kan lára àwọn iléeṣẹ́ tó ń pèsè nẹ́tíwọ̀kì nílẹ̀ Nàìjíríà, ìyún MTN. Ó gba owó ìbọ̀bẹ́ yìí láti bá wọn mú díẹ̀ kúrò nínú owó ìtanràn tí àjọ tó ń mójútó ìlànà àtẹ̀lé lórí ìpèsè nẹ́tíwọ̀kì lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún Nigerian Telecommunication Regulation. Bílíọ̀nù 5 dọ́là, ìyún $5 billion lówó ìtanràn ọ̀hún, eléyìí tí wọ́n ní kí wọ́n san látàrí àìtẹ̀lé ìlànà òfin Nigerian Telecom Regulation, eléyìí tó mú akùdé tó lóòrìn bá ètò ààbò ilẹ̀ Nàìjíríà nígbà náà. Ẹ wò ó, ṣùgbọ́n Abba Kyari ń kọ́ tiẹ̀, òun bá ṣe tiẹ̀ lọ gẹ́gẹ́ bí olórí òṣìṣẹ́ tiẹ̀ ní o. Ariwo àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà nígbà náà ló mú kí Buhari ó kéde ìwádìí lórí ẹ̀sùn tí wọ́n fi kan Abba Kyari, bó tilẹ̀ jẹ́ pé gbogbo ìwé ìròyìn, iléeṣẹ́ rédíò àti tẹlifíṣàn ló gbé ìròyìn ọ̀hún nígbà náà. Ṣùgbọ́n olóògbé Abba Kyari ò fìgbà kankan jáde láti ṣàlàyé ohun tó rí lọ́bẹ̀ tó fi wàrú ọwọ́. Ajá ní gbó ló fọ̀rọ̀ ọ̀hún ṣe o. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀, ààrẹ Buhari náà ò gbà láti fìyà jẹ Kyari, kì í tiẹ̀ ló fẹ́ fìyà jẹ fún, nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn bíi Kyari ń fẹ́ láti jẹ́ kí Buhari ó wọlé lẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí ààrẹ. Ẹ wò ó, lọ́dún 2018, ìwádìí fìdí ẹ̀ múlẹ̀ wípé púpọ̀ àwọn olóṣèlú tó ń fojoojúmọ́ ṣiṣẹ́ kárakára fún ìpadàbọ̀ Buhari lẹ́ẹ̀kejì ló ní ẹ̀sùn ìwà ìbàjẹ́ kan tàbí méjì tí wọ́n ń jẹ́jọ́ lórí ẹ̀ lọ́wọ́. Ọ̀kan lára wọn ni Abdullahi Adamu tó ṣe gómìnà nípínlẹ̀ Nasarawa láàrin ọdún 1999 sí ọdún 2007. Bẹ́ẹ̀ ló tún ṣe alága ẹgbẹ́ òṣèlú APC nílẹ̀ Nàìjíríà lákòókò ètò ìdìbò àpapọ̀ lọ́dún 2023. Ẹ wò ó, wọ́n ti fẹ̀sùn kan Abdullahi Adamu rí wípé ó jí owó tó tó bílíọ̀nù 15 náírà, èyún ₦15 billion, lákòókò tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Nasarawa. Ẹgbẹ́ òṣèlú PDP ké gbàjarè ọ̀hún nígbà náà wípé olè lẹ́gbẹ́ òṣèlú APC fẹ́ fi ṣe alága wọn. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀, kí lẹ́gbẹ́ òṣèlú APC àti Buhari wí nígbà náà? Wọ́n ní Abdullahi Adamu ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, àwọn sì ti dárí ẹ̀ṣẹ̀ yìí o. Ẹ wò ó, eléyìí kò jẹ́ tuntun fún gbogbo ọmọ ilẹ̀ Nàìjíríà o. Ṣebí lábẹ́ ìṣèjọba Muhammadu Buhari, ilẹ̀ Nàìjíríà rí àwọn agbésùmọ̀mí tí wọ́n ronú pìwàdà. Lọ́dún 2018, àwọn ọmọ ilé aṣòfin àgbà láti apá òkè ọ̀yá yọ Abdullahi Adamu bí ẹni yọ jìgá ni gẹ́gẹ́ bí alága àpérò fáwọn ọmọ ilé aṣòfin àgbà látapá òkè ọ̀yà.
Agbẹnusọ fún àpérò náà sọ nígbà náà wípé àwọn yọ Àdàmú kúrò gẹ́gẹ́ bí alága látàrí wípé ọ̀bọ tí àwọn òyìnbó ń pè ní monkey ló kó owó tó tó 50 mílíọ̀nù náírà, ìyún ₦70 million, tó wọ̀ ọ̀hún sì dàwátì lábẹ́ àkóso Abdullahi Adamu. Àbẹ́ ẹ̀ mọ́ gbọ́rọ̀ rírùn.
Ọ̀rọ̀ tí ò dáa.
Àdàmú ní ọ̀bọ ló kó owó. Ẹ tiẹ̀ gbọ́ náà, ìgbà tọ́bọ̀ kó owó tó tó ₦70 million, ṣé ò rí mọ́lẹ̀ ni àbí ó fowó ọ̀hún pamọ́? Mẹ́wàá ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o.
Ó lágbára o.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ọ̀dọ́ Ọlọ́run.
₦70 million yìí ni owó táwọn aṣòfin nílé aṣòfin àgbà láti apá òkè ọ̀yá dájọ́, ìyún nílé ìgbìmọ̀ aṣòfin keje, tí wọ́n sì gbé owó ọ̀hún fún ilé ìgbìmọ̀ aṣòfin kẹjọ, ìyún àwọn aṣòfin tí wọ́n wá látàpá òkè ọ̀yá ni o.
Eight Senate.
Wọ́n ní ọ̀bọ ló wọlé sínú ilé tó wà lóko Abdullahi Adamu, ọ̀bọ sì kó owó ọ̀hún sá lọ.
Ó lágbára.
Ẹ wò ó, eléyìí kì í ṣe tuntun.
Pírípírí.
Ṣebí ìgbà kan náà ni wọ́n ní ejò wọlé, ó sì kó òbítíbitì mílíọ̀nù sá lọ. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ó dáná.
Gbogbo eléyìí ń ṣẹlẹ̀ lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari. Ìjọba rẹ̀ ò sì gbé ìgbésẹ̀ kankan lórí ẹ̀. Gbogbo àwọn kòkòrò ajẹnirun yìí sì ń kó wàhálà balẹ̀ wa.
Bẹ́ẹ̀ni o.
Ẹ wò ó, ìgbà tó dọjọ́ 14 oṣù kẹjọ ọdún 2022, àárí gbọ́ wípé àwọn kòkòrò kan tẹ́bi ń pa kó ara wọn jọ, wọ́n sì wọnú ilé ìkó nǹkan sí ti àjọ Nigerian Social Insurance Trust Fund, wọ́n sì jẹ ìwé ẹ̀rí owó tó lé díẹ̀ ní bílíọ̀nù 17 náírà, ìyún ₦17.1 billion. Ṣé bí ìwé ẹ̀rí yìí ló ṣàfihàn owó tí wọ́n fi ṣọwọ́ lọ́nà àìtọ́ láti àsùnwọ̀n àjọ NSITF tó wà nílé ìfowópamọ́ Skye Bank àti First Bank nígbà náà sí àwọn àsùnwọ̀n ilé ìfowópamọ́ àwọn ènìyàn tá ò mọ̀ títí dọjọ́ tòní. Ẹ wò ó, ìgbìmọ̀ tó ń jókòó lórí ìwádìí owó ìjọba nílé ìgbìmọ̀ aṣòfin ló ṣàwárí ẹ̀ lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ṣe fún ìṣàkóso àjọ NSITF. Olùdarí àjọ NSITF náà sọ fún àwọn ìgbìmọ̀ ọ̀hún wípé ìwé ẹ̀rí àti àwọn ìwé mìíràn tó lè ṣàfihàn bí owó ọ̀hún, ìyún ₦17.1 billion, ṣe rìn ní àwọn kòkòrò ti jẹ nínú ibi tí wọ́n kó wọn sí. Ilẹ̀ Nàìjíríà, orílẹ̀-èdè mi.
Òdodo ọ̀rọ̀.
Ẹ wò ó, ṣáájú eléyìí, ìwà ìbàjẹ́ ńlá kan ṣẹlẹ̀ lábẹ́ ìṣèjọba Buhari ní oṣù karùn-ún ọdún 2022. Olùsirò àgbà fúnlẹ̀ Nàìjíríà Ahmed Idris ni wọ́n fi páńpẹ́ òfin gbé fún lílu owó aráàlú ní pọ́npọ́. Àjọ EFCC ló fi ẹ̀sùn ọ̀hún kàn látàrí bó ṣe ṣe ìpàsípayọ owó lásùnwọ̀n ìjọba láti jí owó tó tó bílíọ̀nù lọ́nà 80 náírà, ìyún ₦80 billion.
80 billion.
Ìgbà tó di oṣù kejìlá ọdún 2022 bákan náà, àjọ EFCC fi léde wípé àwọn ti gba bílíọ̀nù lọ́nà 30 náírà padà lọ́wọ́ Ahmed Idris nínú gbogbo owó tó lé díẹ̀ ní bílíọ̀nù lọ́nà 103 náírà, ìyún ₦103 billion. Gbogbo ọmọ Nàìjíríà yóò mọ yà yín lẹ́nu wípé níbo wá ni ẹjọ́ ọ̀hún forí sọ gan.
Níbo ló fi sọ?
Gbogbo àwọn tá a kà sílẹ̀ yìí, ibo ni wọ́n wà?
Àbí?
Ṣé ọgbà ẹ̀wọ̀n ni àbí akóló àwọn agbófinró?
Kò yé wa o.
Ẹ wò ó, gbogbo ariwo fífòpin sí ìwà jẹgúdújẹrá nínú ètò ìṣèjọba tí Muhammadu Buhari pa lásìkò ìpolongo ìbò sípò ààrẹ, ǹjẹ́ ó fòpin sí lóòótọ́ àbí ó tún sílẹ̀kùn fún ìkówójẹ àti ìwà àjẹbánu ni?
Ó ga o.
Àìpẹ́ yìí ni àhesọ ọ̀rọ̀ kan tún jáde wípé ààrẹ Muhammadu Buhari ti ta epo rọ̀bì ilẹ̀ wa, eléyìí tá ò rí lọ́dún 2 sí ìsinyìí, ó sì ti gba owó ẹ̀kọ́ tó kúrò níjọba.
Kábíyèsí Olódùmarè.
Ìyún epo rọ̀bì tílẹ̀ Nàìjíríà ó rí lọ́dún 2024 àtọdún 2025.
Ṣé ń gbọ́?
Ààrẹ Bọ́lá Tinubu sì mọ̀, ṣùgbọ́n látàrí wípé inú ẹgbẹ́ kan náà ni wọ́n wà, wọn ò gbé ìgbésẹ̀ kankan lórí ẹ̀.
Wọn ò ṣe nǹkan kan.
Ẹ wò ó, ilẹ̀ Nàìjíríà yìí gbogbo wa la ní o. Àjùmọ̀ṣe gbogbo wa sì ní láti rí i dájú wípé kò bàjẹ́, torí pé bídìí bá bàjẹ́ tán, wàhálà onídìí ni o.
Wàhálà onídìí ni.
Ká gba orílẹ̀-èdè wa kúrò lọ́wọ́ àwọn kòkòrò burúkú yìí gan ló lè mú àlá wa ṣẹ lórílẹ̀-èdè yìí o.
Òdodo ọ̀rọ̀ ni.
Ọwọ́ gbogbo wa ló sì wà, kì í sọwọ́ Olódùmarè o.
Pínrín-pínrín.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ mo wí eléyìí, mo tún dánu dúró náà o.
Ọ̀kàrẹ̀ láì.
Ìbà fún Olódùmarè, ọba tó mọ̀ mí kó tó mọ̀ mí.
Kábíyèsí o.
Ìgbà tó mọ̀ mí tán, tún wá kó ìmọ̀ rẹ̀ sí mi nínú ọpọlọ.
Ọpọlọ rẹ̀ ń wò sí níjọba láṣẹ Èdùmàrè.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbùrẹ́, ọmọ adádé owó rẹ mọ́ o.
Ọ̀kàrẹ̀ láì.
Ẹ̀kọ́ gbóná, ìjìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà, ẹ máa yọ̀ mu.
Ẹ máa yọ̀ mu o. Tó ó tún dìgbà kan náà o, ẹ pàdé wa nù fọ́nrán mìíràn o. Ire o.